Àbí àwọn tó wà ní ìtẹ̀lé kan wà lórí. Báàmí Àyìnlá ti dé àbẹ́rẹ́. Ẹjọ́ ẹjọ́ kan kọ̀ bọ́ọ̀tì. Ẹjọ́ ìfọ̀rọ̀lẹ̀. Ẹ̀ẹ́dá ẹni sùúrù. Ẹsẹ̀ tí wọ́n kálẹ̀ bẹ́ẹ̀ yẹn láti rí wọ́n bẹ́ẹ̀ yẹn. Àwọn ẹsẹ̀ tí wọ́n lè bẹ́ẹ̀ yẹn náà. Báàmí láti rò. King Dr. Saheed Òṣùpá Akórèdé, bàbá sójà, bàbá ìmọ̀mù, akọrin tó ríran. Báàmí Àyìnlá.
Ladies and gentlemen,
ورفعنا ما كان عليها. You are highly welcome, sir.
The man of honor,
Yes, the legend.
The legend,
Alhaji Oríyọmí Hamzat wà kálẹ̀ mi o. Oríyọmí ọmọ Hamzat. Oríyọmí Hamzat.
the Man of lyrics.
Yes, K3.
Ladies and gentlemen,
Let's welcome.
It's about time to welcome to this beautiful hall. Please,
Ẹ̀yin olùfẹ́, ẹ jẹ́ lọ jókòó, ẹ jẹ́ lọ jókòó.
on this Please, let's,
Sàkàsà.
Ladies and gentlemen, Man is here, King.
Ẹ jẹ́ lọ jókòó.